Tún kú dédé àsìkò yìí, àlàáfíà wa ò ní de fíafíà. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Bó bá tójọ́ 2 tójọ́ 3 tá a ríra ẹni, ẹ̀kọ́ àti làákìrà ẹni. A kú ọjọ́ mẹ́ta níbí yìí o.
Ẹ káàsán, olùkọ́ olóòtú.
Tó nítorí ìròyìn ire tí mò ń gbọ́ nípa yín, ìyẹn ló jẹ́ ká tún padà wá bí yìí lónìí. Ẹ kú àfọmọnìyàn ṣe. Àwọn èèyàn ń ròyìn bí Ọlọ́run ti ń lò yín láti ṣàmúlò ewé àtegbò láti fi tún ayé àwọn ṣe, pàápàá lórí ọ̀rọ̀ àìsàn. Lónìí, àwọn èèyàn oríṣiríṣi ló tún nípèníjà àwọn àìsàn kan tàbí míì. Mo ṣe ní ká tún padà wá sọ́dọ̀ yín kọ́pọ̀lọpọ̀ míì tó wù ọ́ tún lè jàǹfààní nínú ẹ̀. Láti kàn ní Yorùbá Gidi TV lẹ́tí ń láǹfààní àti máa wò wá. Ẹ bá ń kí gbogbo àwọn tó ń wò wá, kẹ́ sì dákọ yín lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ kú ojúmọ́ o níbikíbi tí ẹ ti ń wò wá nílé lóko àti lẹ́yìn odi. Orúkọ wa ò yí padà, iléeṣẹ́ OEA Herbs and Sure Spices ni wọ́n ń pè iléeṣẹ́ tí ẹ̀ ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. A dẹ̀ ní àwọn oògùn ìbílẹ̀ lọ́lọ́kan òjọ̀kan ní oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún oríṣiríṣi àìsàn tàbí àrùn nínú àgọ́ ara ọmọ ẹ̀dá.
Ọ̀pọ̀ àìsàn tí wọ́n ti lo oògùn òyìnbó fún tí ò lọ, wọ́n léwé àtegbò ní ń wò sàn báyìí.
Bẹ́ẹ̀ni.
Bíi àwọn hepatitis B, àwọn àìsàn oríṣiríṣi.
Bẹ́ẹ̀ni.
Ìgbóná tí máa ń ṣọmọ òun tàbí ilẹ̀ tútù, wọ́n ní èèyàn ò gbọ́dọ̀ déédéé gba abẹ́rẹ́ sí i.
Ó jẹ́ ohun tí ẹ̀dá ò gbọ́dọ̀ gba abẹ́rẹ́ sí. Àìsàn ìgbóná tí a tẹ̀ wá ń sọ̀rọ̀ nípa èyí, àwọn kan tí ẹ̀ máa ń pè ní ilẹ̀ tútù, tó jẹ́ wípé ó jẹ́ àìsàn kan tó jẹ́ wípé ó wọ́pọ̀ ní òde ìsìnyí gẹ́gẹ́ bí gbogbo nǹkan ti ṣe ń lọ. Ọ̀pọ̀lọpọ̀ ló ń pariwo ooru lọ́tùn, ooru lósì. Bẹ́ẹ̀ sì ni àwọn tó wà lókè òkun náà, àwa tá wà ní ilẹ̀ Nàìjíríà ń bíbá ń pariwo ooru lọ́tùn, bẹ́ẹ̀ sì làwọn náà pariwo òtútù lọ́hùn, tó jẹ́ wípé ó ní àìsàn kan náà tó jẹ́ wípé ó wọ́pọ̀ ní òkè òkun tí à ń pè ní flu, tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ni ó ń kojú ẹ̀, tó dẹ̀ jẹ́ wípé ó ní àwọn ohun tí ó ń jẹ́ ìbànújẹ́ ọkàn fún ẹlòmíì torí pé wọ́n ti lo oògùn òyìnbó lọ́tùn lósì tí ò sí ọ̀nà àbáyọ. Ṣùgbọ́n ní iléeṣẹ́ OEA Herbs and Sure Spices, a ní oògùn ìbílẹ̀ tí à ń pè ní anti-flu tó jẹ́ wípé wọ́n máa lò láti fi kojú àwọn nǹkan yìí. Àìsàn ìgbóná tí a dẹ̀ ń sọ̀rọ̀ nípa èyí kò yọ ẹnikẹ́ni sílẹ̀, ó lè ṣe ọmọdé, ó lè ṣe àgbàlagbà, ó lè ṣe ọkùnrin, ó lè ṣe obìnrin, tó jẹ́ wípé tí èèyàn bá wà tí ó bá ti ń rí wípé òun yúnra, pàápàá jùlọ nígbà míì, àìsàn ìgbóná nígbà míì ẹlòmíì gan ò kí ń mọ̀. Wọ́n máa ń sábà ń pè ní bí heat rashes, tó jẹ́ wípé ẹlòmíì máa wò pé bí torí ooru mú òun àbí atẹ́gùn ò fẹ́ sóhun dáadáa ni. Ẹlòmíì á kọ̀ déédéé máa gbẹ́ra. Tó bá ti ń gbẹ́ra fún àwọn ọjọ́ bíi méjì mẹ́ta, tó bá rí, á rí wípé gbogbo ara òun sú. Ọ̀tọ̀ ni wípé kí ara èèyàn sú látara pé bóyá èèyàn ń react sí omi àbí àwọn nǹkan míì, bóyá dust àbí nǹkan kan, bóyá nǹkan bí ìdọ̀tí. Ṣùgbọ́n eléyìí yàtọ̀ sí tó jẹ́ pé bí ó máa ṣe jáde tàbí bí ó máa ṣe sú jáde nínú àgọ́ ara ọmọ ẹ̀dá, ó yàtọ̀ sí wípé èèyàn ní heat rashes. Heat rashes wà lọ́tọ̀, àìsàn ìgbóná yìí náà, òun náà wà lọ́tọ̀ táwọn kan náà ń pè ní ilẹ̀ tútù. Ṣùgbọ́n bí ó tilẹ̀ wù kó rí, àti heat rashes o àti àìsàn ìgbóná o, gbogbo ẹ̀ ni a ní àwọn nǹkan tí wọ́n lè lò ní ilé iṣẹ́ wa.
Màá fẹ́ kẹ́ ẹ ṣe àfihàn àwọn egbògi yín bíi mélòó kan tẹ́ ẹ fi ewé àtegbò pọ́nbélé ṣe kó lè ṣàǹfààní fáwọn èèyàn.
Ẹ ṣeun, adúpẹ́. Eléyìí tí ẹ̀ ń wò ní ọwọ́ mi tá à ń pè ní Car 360. Tí ẹ bá wo orí website wa www.oeaherbs.com, ẹ máa rí Car 360 ńbẹ̀. Car 360 yìí, wọ́n máa ń lò ó fún ara yíyún tàbí ara títa. Bẹ́ẹ̀ sì ni lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn tí wọ́n ń pariwo fún àìsàn ìgbóná tàbí ara yíyún àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn, àwọn nǹkan tí wọ́n máa gbà, product tí wọ́n máa gbà ní Car 360. Ṣùgbọ́n iṣẹ́ tí ó máa ṣe ní ti ara yíyún tàbí ara ìgbóná tí à ń sọ̀rọ̀ nípa èyí, tó sì jẹ́ wípé bí wọ́n bá ṣe máa lò ó, á ṣàlàyé ẹ̀ fún wọn. Bẹ́ẹ̀ sì ni ẹ̀wẹ̀, awógbá àrùn náà jẹ́ egbògi kan náà tó ń ti iléeṣẹ́ OEA Herbs and Sure Spices jáde.
Wonder.
Awógbá àrùn herbal cleanser, òun ni ẹ̀ ń wò lọ́wọ́ mi yìí. Kò sí èyíkéyìí àìsàn tàbí àrùn tí o lè fi awógbá àrùn herbal cleanser tí ó ń ti iléeṣẹ́ OEA Herbs and Sure Spices jáde yìí láti fi kojú ẹ̀, tó dẹ̀ jẹ́ wípé bí ẹ ṣe máa lò ó, ó ti wà ní ara rẹ̀ náà pẹ̀lú. Yálà ìwọ ní àìsàn kan ni, bóyá o tẹ̀ rí wípé òun yúnra, o rí wípé ara yíyún yìí ó ti ń di lémọlémọ tàbí ó ti ń pọ̀ jù. Tí o bá ní awogba àrùn yìí sílé, ó jẹ́ ohun tí ó máa ràn ọ́ lọ́wọ́.
Láti lè tètè fi kojú ẹ̀ kó tó di wípé ó di nǹkan tí ó fẹ̀ ká, tí ò ń ṣe ohun tí ọwọ́ lè ká mọ́.
Àwọn kòkòrò inú ẹ̀jẹ̀ yẹn Tó ń ṣiṣẹ́ tó ń parí.
Bẹ́ẹ̀ ni. Àwọn kòkòrò inú ẹ̀jẹ̀ àbí àwọn nǹkan kí nǹkan tó lè máa wà nínú àgọ́ ara tó máa máa ṣe àwọn iṣẹ́ tí ò yẹ kí wọ́n ṣe, òun ni awogba àrùn ń ṣiṣẹ́ fún. Gẹ́gẹ́ bí orúkọ ẹ̀, wọ́n ní orúkọ ọmọ á máa ro ọmọ. Òun ni awogba àrùn tí à ń sọ̀rọ̀ nípa ẹ̀ láti iléeṣẹ́ Oye Herbs and Shrub Spices yìí pé ó ń ṣiṣẹ́ fún àwọn àìsàn oríṣiríṣi. Yálà ìwọ ní ìfúnpá gíga ni, tàbí ẹ̀jẹ̀, àbí diabetes tá à ń pè ní ìtọ̀ ṣúgà, yálà ìwọ ní fibroid ni. Torí ẹ̀ náà ló láyé sọ wípé kò sí àìsàn tí ẹ lè fi awogba àrùn yìí kojú ẹ̀, tó dẹ̀ jẹ́ wípé yálà ìwọ ń lọ́nú mọ́lẹ̀ ni, inú ń run ẹ́ ni, yálà ìwọ ní constipation ni, yálà o ní ìpèníjà nípa ojú àbí àwọn kankan. Ẹ má gbàgbé wípé ìṣẹ́ kì í dédé ṣẹ́, torí wípé gbogbo àwọn nǹkan kí nǹkan tó bá lè sú jáde tàbí tó lè jáde látara ọmọ ẹ̀dá, ó máa ní ibi tí ó ti ṣẹ̀ wá, ó dẹ̀ ti ní ibi, ó máa ní ibi tí ó ti wá. Òun náà la ṣe ń sọ fún yín wípé níní awogba àrùn yìí sílé, gẹ́gẹ́ bí oúnjẹ náà ṣe ṣe pàtàkì, bẹ́ẹ̀ náà ni awogba àrùn tí ó ń ti iléeṣẹ́ wa jáde ló ṣe ṣe pàtàkì fún gbogbo ẹbí láti ní awogba àrùn herbal cleanser ní inú ilé láti fi kojú àwọn àìsàn káìsàn tó lè wà nínú àgọ́ ara. Bẹ́ẹ̀ sì ni a tún ní ohun tí à ń pè ní Artokit. Artokit, tẹ́ bá wo orí website wa, ẹ rí Artokit yìí, ó ń ṣiṣẹ́ fún arthritis. Arthritis tí à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, oríṣiríṣi àwọn nǹkan ló lè result sí arthritis ní níní. Èmi wà tó jẹ́ àfọwọ́fà, èmi wà tó jẹ́ wípé hereditary, èmi wà tó jẹ́ wípé látara iṣẹ́ tí ènìyàn ń ṣe. Ìwọ tó jẹ́ wípé òun ṣiṣẹ́ ìdúró, ìwọ tó jẹ́ wípé òun ṣiṣẹ́ tó jẹ́ wípé òun lo iṣan agbára àti gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ láti fi ṣe àwọn iṣẹ́ bẹ́ẹ̀. Kì í ṣe nígbà tí ènìyàn bá dàgbà nìkan ló nílò oògùn arthritis tàbí ó lè ní arthritis. Nígbà tí ènìyàn bá wà lọ́dọ̀ọ́ náà, tí ó bá ń ṣiṣẹ́ agbára, ṣiṣẹ́ egun, ǹjẹ́ ẹ̀yin mọ̀ wípé ó ṣe pàtàkì fún wa láti máa revive àwọn energies tó ń jáde nínú ẹ̀, láti lè jẹ́ wípé kí ó má fún wa ní wàhálà ní ọjọ́ ní ẹ̀yìn wá ọ̀la, ìyẹn ní ọjọ́ iwájú? Ẹ̀yin tí ẹ dẹ̀ sì ní arúgbó nílé tí wọ́n ń pariwo ẹ̀yìn ríro, ìbàrá àdí dídùn, orúnkún tí ó ń ro wọ́n, ẹsẹ̀ tí ó ń sán wọn, ìka tí ó ń ro wọ́n, tàbí ibikíbi tí ó bá ń ro wọ́n nínú àgọ́ ara wọn, ẹ ra arthritis kit yìí kí ẹ fi kojú ẹ̀. Ó ní ọṣẹ, ó ní cream, bẹ́ẹ̀ sì ni ó ní capsule náà pẹ̀lú, tó dẹ̀ jẹ́ wípé bí wọ́n bá ṣe ń lò pẹ̀lú ògo Ọlọ́run Ọba, àwọn náà yóò máa jẹ́rìí, torí pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí ni ó ti wà nílẹ̀ yanturu nípa arthritis. Bẹ́ẹ̀ sì ni kẹ̀, ẹ̀yin ọlọ́mọkùnrin tí ẹ lè tẹ àtẹ̀kànlẹ̀ pẹ̀lú ọmọ obìnrin yín, tó jẹ́ wípé ẹ ní àwọn ìpèníjà kan láti ṣe dáadáa pẹ̀lú ọlọ́mọbìnrin yín, ẹ súnmọ́ bí kẹ́ wá gbọ́ tàbí kí ẹ kàn sí wa látara ríra erectone booster tí ó ń ti iléeṣẹ́ Oye Herbs and Shrub Spices jáde. Ìyẹn ń ṣiṣẹ́ fún kí nǹkan ọlọ́mọkùnrin kí ó ṣiṣẹ́ dáadáa. Ó ń ṣiṣẹ́ fún kí ọmọkùnrin kó ní agbára, kó ní okun láti inú wá. Tí okun bá ti wà nínú ọmọkùnrin, dandan ni kí nǹkan ọmọkùnrin, torí pé láti inú wá náà ni nǹkan yìí náà, lágbára yìí náà yóò ti jáde. Láti lè jẹ́ kí ọmọkùnrin ṣe dáadáa pẹ̀lú ọlọ́mọbìnrin ẹ̀, láti lè jẹ́ kí ọlọ́mọbìnrin kó kan sára sí ọlọ́mọkùnrin ẹ̀, ẹ gbìyànjú kí ẹ ra erectone booster tí ó ń ti iléeṣẹ́ Oye Herbs and Shrub Spices jáde. Bẹ́ẹ̀ sì ni a ti sọ ṣáájú wípé àìsàn tí ó sábà wọ́pọ̀ jù nísìnyí, ó pọ̀ jáǹtìrẹrẹ, ṣùgbọ́n èyí tí ó ń kojú àwọn èèyàn lọ́wọ́lọ́wọ́ báyìí là ń pè ní àìsàn ìgbóná. Àìsàn ìgbóná yìí jẹ́ nǹkan tó jẹ́ pé ènìyàn ò lè gba abẹ́rẹ́ sí. Tó bá jẹ́ pé ẹ̀yin ti mọ̀ tẹ́lẹ̀, ẹ tún mọ̀ sí. Tí ẹ̀yin ò bá tí mọ̀, ẹ mọ̀ lọ́jọ́ òní wípé kì í ṣe ohun tí ènìyàn lè gba abẹ́rẹ́ sí. Bẹ́ẹ̀ sì ni tí àìsàn ìgbóná yìí tí ó bá ti wọ̀yàn lára jù, ó ń já sí ikú. Ikú ò ní pa yín, àìsàn ò ní gbé yín dè láṣẹ Olódùmarè. Bẹ́ẹ̀ sì ni à ń sọ fún yín wípé láti lè tara ṣàṣà, láti lè fi àwọn ohun tó yẹ kí ẹ lò láti fi kojú àwọn nǹkan wọ̀nyí, torí pé àìsàn ìgbóná yìí, ó jẹ́ nǹkan tó yẹ pé ẹlòmíì, ó ń di ẹlòmíì létí, ó ń fọ́ ẹlòmíì lójú, ó ń sọ ẹlòmíì dìdàkudà, ló jẹ́ wípé òun ló fi jẹ́ wípé Pàápàá fáwọn ọmọdé, bẹ́ẹ̀ ni.
Pàápàá fáwọn ọmọdé.
So ló fi jẹ́ wípé à ń ké síta báyìí fún ẹ̀yin ènìyàn wa láti lè jẹ́ kí ẹ kàn sí wa, láti lè fi àwọn kẹ́ bẹ̀rẹ̀ sí nílò àwọn nǹkan tí ẹ lè fi kojú ẹ̀. Pẹ̀lú ògo Ọlọ́run Ọba, gbogbo àwọn àìsàn káìsàn tó lè bá yín máa fínra nínú àgọ́ ara yín ni yóò di ohun àfìsẹ́yìn tí egun aláré ń fi ṣọ. Bẹ́ẹ̀ sì ni a sì ní àwọn oògùn mìíràn náà pẹ̀lú. Ohunkóhun tí ó bá ń ṣe yín nínú àgọ́ ara yín, ẹ̀yin ẹ máa bọ̀ Nílé iṣẹ́ wa, ẹ kàn sí wa tàbí kí ẹ pe ọ̀kan nínú àwọn nọ́mbà wa.
Ẹ júwe ọ́fíìsì yín fáwọn èèyàn tó ń wò wá.
Olú iléeṣẹ́ wa wà ní Ìléṣe, Ogun State.
Níjẹ̀bú.
Nílùú Ìjẹ̀bú níbí báyìí. Tí ẹ bá fẹ́ tún kàn sí wa ní branch office wa, ó wà ní Jákàndé Estate, Òkè Afá ní Ìsọlọ̀ nílùú Èkó. Ẹ̀lú wa tí ẹ lè pè wá sí, yálà ẹ wà nílùú Èkó tàbí ìgbèríko ìlú Èkó, nọ́mbà náà ní +2349150491170. Màá tún pè lẹ́ẹ̀kan sí: +2349150491170. Tí ẹ bá tún fẹ́ wá kàn sí iléeṣẹ́ wa, ẹ lè wá sí iléeṣẹ́ wa. Tẹ́yìn ò bá lóore ọ̀fẹ́ àti wá, ẹ pè ọ̀kan nínú àwọn nọ́mbà wa tàbí kí ẹ lọ sórí àwọn social media handles wa ní Oye Herbs and Short Spices, yálà Facebook, YouTube tàbí TikTok àbí Instagram. Ẹ ṣáà message wa ń bẹ̀ lórí ìlà àríwísí tí ẹ bá ti fi ránṣẹ́ níbẹ̀, á kàn sí yín. Bẹ́ẹ̀ sì ni ẹ tún lè pè wá lórí nọ́mbà yìí: +2349150491169, +23450491169. Àwọn nọ́mbà yìí ni ẹ lè pè wá sí àti àwọn nọ́mbà mìíràn tí ẹ máa wò ní ojú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ẹ ṣeun púpọ̀. Ẹ kú ìgbìyànjú bẹ́ẹ̀ ṣe ń lo ewé àtegbò láti fi tú àwọn ọmọ ènìyàn sílẹ̀.
Ṣeun, olóòtú. Bẹ́ẹ̀ ni.
Ọlákúnlé Fásùgbà ló kọ mi fún ìkànnì Yorùbá Gidi TV. Ẹ ṣeun.